Ó ṣeé ṣe kí àjọ NNPC kan má gbé epo láti iléeṣẹ́ àpò Dangote ní ọjọ́ Sunday gẹ́gẹ́ bí wọ́n ṣe ní lọ́kàn tẹ́lẹ̀. Àjọ tó ń rí sí iléeṣẹ́ àpòpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NNPC, jẹ́ kó di mímọ̀ pé gẹ́gẹ́ bí àwọn ṣe ní lọ́kàn tẹ́lẹ̀ pé ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí àwọn ó gbé epo bẹntiró láti iléeṣẹ́ àpò Dangote, wọn ló ṣeéṣe kí eléyìí má wáyé mọ́ látàrí àwọn kùdìẹ̀kudiẹ kan tó jẹ́ pé ó wáyé láàrin àjọ NNPC àti iléeṣẹ́ àpò Dangote. Ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àjọ NNPC tó jẹ́ igbákejì fún ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC, Adédàpọ̀ Ṣẹ́gun, òun ló sọ eléyìí lásìkò tó ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, bí ó ṣàlàyé pé ọ̀rọ̀ iléeṣẹ́ àpò Dangote ó sì ní àwọn kọnukọ́ kan nú. Gẹ́gẹ́ bí ó ṣàlàyé, ó ní iye tó ń ta epo ní àgbáyé ni yóò sọ iye tí àwọn máa gbé epo láti iléeṣẹ́ àpò Dangote. Ó ní ṣùgbọ́n pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, Dangote kò tí ì fi ara balẹ̀ láti jẹ́ kí àwọn àjọ NNPC kan sọ bí àwọn ó ṣe ṣe ètò náà pẹ̀lú rẹ̀. Ìṣe ló ń fọmú ní gbogbo ìgbà, eléyìí yóò sì dí àwọn lọ́nà láti gbé epo ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí gẹ́gẹ́ bí àwọn ṣe ní lọ́kàn tẹ́lẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ròyìn láti iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard.